Bó bá ṣe jẹ́.
Bí Àtìkù bá tún fẹ́ẹ́ díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2027, mà á ṣiṣẹ́ ta kò ó, Ayọ̀ Fáyọ̀ṣe ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ tó tún jẹ́ ọ̀kan pàtàkì lára ọmọ ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀-èdè yìí, Ayọ̀ Fáyọ̀ṣe, tí lóun máa ṣiṣẹ́ tako Alhaji Atiku Abubakar lọ́dún 2027 bó bá jáde láti dupò ààrẹ orílẹ̀-èdè yìí. Ó ní kò níbì kankan tó ń lọ lọ́dún 2027. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 18 oṣù kẹrin ọdún yìí ní Fáyọ̀ṣe sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tí wọ́n ń bi í léèrè àwọn ìbéèrè kan lórí ètò kan lórí Channels Television làbújá. Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe ní pẹ̀lú ohun tó ń lọ láàrin ìlú lásìkò yìí, kò jọ pé àwọn aráàlú pàápàá nífẹ̀ẹ́ sí Alhaji Atiku Abubakar láti di ààrẹ orílẹ̀-èdè yìí rárá. Ó ní, ẹ sọ fún mi olóṣèlú kan tó lórúkọ gidi láàrin ìlú tó wà pẹ̀lú Àtíkù lásìkò yìí. Àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP tó yẹ kí wọ́n tún wà pẹ̀lú rẹ̀ ni wọ́n tún ti sá kúrò lẹ́yìn rẹ̀ báyìí. Àbájáde ìpàdé pàtàkì kan tí wọ́n ṣe nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́sẹ̀ tó kọjá yìí fi hàn gbangba pé omi ti tán lẹ́yìn ẹja bàbá náà lásìkò yìí, kò síbì kankan tó ń lọ lọ́dún 2027 mọ́. Bẹ́ẹ̀ bá wò dáadáa, ọ̀pọ̀ nínú àwọn gómìnà láwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè yìí nígbàgbọ́ nínú ìṣàkóso ìjọba ààrẹ Tinubu ju pé kí Àtíkù jẹ ààrẹ orílẹ̀‐èdè yìí lọ. Bẹ́ẹ̀ kò sóhun méjì tó fà á ju pé ọkùnrin olóṣèlú náà kò bọ̀wọ̀ fún òfin ẹgbẹ́ rárá. Ṣé ẹni tí kò bá bọ̀wọ̀ fún òfin ẹgbẹ́ òṣèlú PDP ló máa wá bọ̀wọ̀ fún òfin orílẹ̀‐èdè yìí bó bá dépò pàtàkì náà? Ohun tí òfin ẹgbẹ́ sọ ni pé ká máa pín oyè ààrẹ yìí láàrin àwọn ẹ̀yà gbogbo tó wà nílẹ̀ wa ni. Ẹ̀yà Haúsá ló jẹ tán, ẹ̀yà Yorùbá tàbí Ìgbò ló kù kó jẹ. Kí ni Alhaji Atiku Abubakar wá ń wá káàkiri? Mo lè sọ ọ́ níta gbangba pé mo ṣiṣẹ́ takò lásìkò ìbò gbogbogbò tọdún 2023, mo sì máa ṣiṣẹ́ takò lásìkò ìbò gbogbogbò lọ́dún 2027 bó bá tún jáde síta láti díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, láti nǹkan bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ní àwọn olóṣèlú jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè yìí ti ń ṣèpàdé onírúurú láti dá ẹgbẹ́ òṣèlú tuntun míì sílẹ̀, èyí tí wọ́n ń retí pé yóò fi gbàjọba lọ́wọ́ ààrẹ Tinubu tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC tó wà lórí àlééfà báyìí lọ́dún 2027. Lára àwọn tí wọ́n sì ń sáré káàkiri láti dá ẹgbẹ́ òṣèlú tuntun míì sílẹ̀ ní Alhaji Atiku Abubakar wà lára wọn, ṣùgbọ́n tọ́rọ̀ náà kò tí ì so èso rere kankan báyìí. Ọ̀sẹ̀ tó kọjá yìí làwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP ṣèpàdé kan nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì kéde pé ẹgbẹ́ òṣèlú PDP kò ní lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ míì láti gbàjọba lọ́wọ́ ààrẹ Tinubu lásìkò ìbò gbogbogbò tọdún 2027, nítorí pé igi ńlá làwọn tí kò gbọ́dọ̀ rú wẹ́wẹ́ láyé. Wọ́n ní àǹfààní wà fáwọn ẹgbẹ́ òṣèlú míì láti wá darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn, ṣùgbọ́n àwọn kò ní lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ míì. Tolúwalékè Àlí ló kàròyìn ọ̀hún sétí ìgbọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.